Tó ti yẹ kó dìde.
You are supposed to rise.
Ọ̀gá lọ dìde bẹ́ẹ̀ bá yá. Ẹni yẹ kó dá sọ̀rọ̀ ẹ̀, ó yẹ kó dá sí báyìí. Áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ tá a rán sí ẹ lóṣù kẹfà. Ó yẹ tó bá ṣàmì, ó yẹ kó jẹ́ sí ayọ̀. Kó jẹ́ sí ayọ̀ fún ẹ. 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 Olórí ẹ tó yẹ kó ní ṣe.
Your helpers are supposed to succeed.
Ẹni lọ ń dí aláàánú ẹ lọ́wọ́.
The one who troubles your help for your life not to
Torí káyé ẹ̀ má bàa dìde. Ẹni dí olùrànlọ́wọ́ ẹ lọ́wọ́.
The one who hinders your For you not to be a better person.
Torí kó má bàa jẹ́ èèyàn. Ẹni dí aláàánú ẹ lọ́wọ́.
The one who hinders For you not to
Torí kó má bàa rárá dá. Kó bá ṣàmì Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó yá kó dá sí ẹ̀rí àfọ́. Onígbàlá ló dá sí ẹ̀rí àfọ́. Ọ̀run máa gbé ẹ nígbà. Gbogbo ẹsẹ̀ máa tẹ̀lé mi.
Wherever your step, your foot
Ire àti àánú kó máa wá ẹ rí. Ìrànlọ́wọ́ náà kó máa dìde ṣe. A máa rántí ẹ̀ sí rere. Bẹ́ẹ̀ lórí. Ó ní kú fàtàyọ̀. Orí ẹ̀ ò ní gbàgbọ́. Wàhálà ànúgbà. Ó ṣẹlẹ̀. Ọmọ ẹ wà ní. Àmì mẹ́sàn-án ni.
Nine amen.
Bí ọ̀run ti ń bẹ láàyè.
As heaven lives,
Ọlọ́run tí kì í ṣàṣetì.
the Lord has never do anything.
Àṣepé ló máa ń ṣe.
He do everything perfect.
Gbogbo tó ti bọ́ sọnù lọ́wọ́ ẹ̀.
Everything that God does.
Àṣìwé àlùkò ẹ̀ láàárọ̀ yìí.
You open the book of
Àmì mẹ́sàn-án ó yà kó ọdún wọn gbà padà fún ọ.
In Jesus' name.
Bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
Àṣẹ kò ní yí padà.
Amen. Amen.
Ẹni bá ní òun ní yóò rí bẹ́ẹ̀, á lè obituary.
Amen.
Tó bá ti
When you will own it,
wà á Psalm 24.
You read Psalm 24.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Wà á ní orí ẹ bá kó òkùnkùn kúrò lórí ayé mi lẹ́nu.
Say, I take away the embargo of the darkness out
Igun mẹ́rẹ̀ẹ̀rin ayé mi jẹ́ kó ní ìtumọ̀ fún mi.
The four corners of my life, let it be meaningful.
Ẹjọ́ tẹ́ bá ti lọ́rọ̀ ẹ̀rí ẹ̀ má gbé pamọ́.
If you have testimony, don't hide it.
Ọlọ́run máa ràn lọ́wọ́.
The Lord will help us all.
Bí ṣúgà yìí wà ní ká má tiẹ̀ wulẹ̀ gbàdúrà sí pẹ̀lú gbogbo tá a ti gbà
Even if we don't pray to it, we don't have prayer about it must work Amen.
Mo ló gbọ́dọ̀ jẹ́ fún ọ. Ó gbọ́dọ̀ jẹ́ fún ẹ.
Amen.
Wo lọ́dún yìí, ẹ̀rí ló fi gbẹ̀yìn ọdún.
This year, Amen.
Ní Nàìjíríà, Ọlọ́run àgbẹ̀tọ́ ẹ̀ fún ẹ.
Amen.
Ọ̀run ara ìgbà Nàìjíríà padà. Ọlọ́run máa bless Nàìjíríà.
Amen.
Kò ní gbègún mọ́nyá bẹ́ẹ̀. Kò dẹ̀ ní kófò. Àlàáfíà ní fún ọ. Ẹ ó dé mìíràn ní fẹsẹ̀ sí. Gbogbo àfẹ́jáde lọ lọ́dọ̀ ẹ̀kọ́ ní fẹ́ kó padà. Ọmọdé ìwé lọ́dọ̀ ẹ̀ lórúkọ Jésù kò ní bí kú bí. Lẹ́yìn àdúrà tó gbà yìí, wọ́n ní fẹ́ kún malé ẹ̀. Iná ọmọ ò ní jú ọ. Ayé ò ní fi kú ọmọ sẹ́ ọ. Orí ẹ̀ ò ní gbà ìmọ̀lẹ̀. Kò àbí àmàṣà. Wọ́n ní sí kú ọmọ. Gbogbo ẹbí náà ẹ wá ọ̀pá ikú òní kàn wọ́n. Ẹni sọ pé wọ́n ló kù tí ó sọkún ọ̀run bẹ́ sọnù. Orí ẹ̀ ò ní gbàgbọ́dọ̀. Gbogbo branch wọ orí òkè yìí lórúkọ Jésù ẹ̀dá bínú wò ní báyìí. À ṣúgà yàrá ẹ̀ níṣẹ́ tí gbogbo ilé tó ń lọ. Ọlọ́run ìpè àpòsítélì nígbò kíní kejì kẹta áńgẹ́lì náà fi ṣọ́ ìlú kọ̀ọ̀kan. Ẹ́ bó bá ti rẹ̀ yín apààrọ̀ yín. Ẹni tó jà wọ́n gbé gangan ó yá kọ́run yọ̀ọ̀dà ẹ̀. Ara yín kó tó yín lọ́wọ́. Kó o ní fara sínú. Ìwọlẹ̀ rí kàn yóò dára fún ẹ. Bẹ́ẹ̀ ló máa rí. Orí ọ̀fẹ́ bàbá ti ọmọ ìdàpọ̀ tẹ̀mọ́ àánú Ọlọ́run kó bà lé yín. Kẹwàá lálàáfíà ẹ̀ ní fọ́tayọ̀ ẹ̀ lẹ̀ rí kàn ẹ̀ jàjẹ́ yó ẹ̀ jàjẹ́ sẹ́kù ẹ̀ máa lọ rí ẹ̀ máa bọ̀ rí ẹ̀ ní farapa ẹ̀ fẹ́ kú jáde lé ẹ̀ ní fẹ́ kú padà sílé. Yóò dára fún yín. Bẹ́ẹ̀ ló máa rí láti ìsìn àti títí láéláé.
Amen. Amen. In Jesus' Àmín.
Akọ́mọ̀nà.
Àmín lórúkọ Jésù.